Alámọ̀yọ́ TV sanyọ́n dé bàbá sọ àlàárí bàbá yìí. Alámọ̀yọ́ TV yọ bí ọjọ́, ó lálẹ́ bí òṣùmàrè. Alámọ̀yọ́ TV, ìkànnì alára àgbàyídá tí wọ́n ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, oríkì orílẹ̀, ṣíṣe àpọ́nlé àwọn lọ́balọ́ba wa, ìtàn àtẹ̀rẹ́ oníṣe pẹ̀lú orin tó ní ìgbà tó bá gbà mú, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí ìkànnì Alámọ̀yọ́ TV lẹ́yìn tí máa wò ó. Ó yá, ẹ máa bá wa ká lọ.
Òkè lẹ́rìn lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ ìgbàjọ lọ́rọ̀ ọmọ alágógó mẹ́mú tẹniwọlá ọmọ ẹlẹ́ni ẹwọlé ìgbàlálẹ̀kẹ̀ lámútayò nílẹ̀ Ìjẹ̀ṣà. Mo kí ẹ̀gbọ́n mi àdówó olóore ọmọ tábàlẹ̀ ńlálẹ́ wọ́ọ̀yà òbí mi àánú mi máa dà pánú kájíjó bẹ́ẹ̀ ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ń bẹ̀ wò. Mo kí ọ̀gá mi ájú wàzíù ọmọ arúgbó bíi èéfín, ọmọ arógun mọ́sá, ọmọ agbọ̀n tí àrùn ọ̀tẹ̀. Gbogbo yín mo kí wò lólódì kankan. Mo kí àbúrò mi dáadáa, àyànmá o, Ọlálékan ọmọ ọkú kalẹ̀, àgbà akíkọ́ aráwọ́lájẹ́ láwáǹsì ọkùnrin akọni. Gbogbo lẹ́ni mo kí mo lólódì kankan. Akó àdúró tì í wa ẹ bá ń kí ìhà nẹ́fà obìnrin bìnrin tí sanwó ọ̀pá lẹ́yìn ọkọ ni. Mo kí Sunday láti ìlú Èjìgbò, ẹkọ àfìdíbalẹ̀ ńbẹ̀wò. Mo kí gbogbo ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, akó àdúró tì ọmọ ẹni wa torí ọmọ ìyá wa ni. Gbogbo ẹni tá a bá jọ jẹ, tá a jọ mu, tá a jọ sọ̀rọ̀ tẹ́nìkan ò ní gbọ́, ẹbí ọmọ ìyá wa ni. Ẹ bá wọlé Adéláwú ẹdúnjọ bí èjì rẹ òré pọ̀ orí àdìfà àwọn èjì rẹ nù ní àwọn Adélábù. Ẹ máa gbèsè lọ́kọ̀ọ̀kan, ọmọ aríbi gbèsè gòsì. Ẹ máa wọlé, ẹ máa rọra. Mo kí gbogbo babaláwo ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ńbẹ̀wò àràbà àwọ̀ fún gbogbo sọ̀rọ̀. Bàbá mo bọ́rúbọ̀ yè, èmi bọ́rúbọ̀ yè lọ́dọ̀ babaláwo. Mo fi fá kí ní ara ìkun àwísí, mo fọ̀rúnmìlà kí ní ara ìdòrò mi àwísẹ̀, mo fi fá kí ní ara àwọn ọ̀ràn níbi ojúmọ́ rere tí mo wálé ayé. Ifá gbè yìí irúmọlẹ̀ ó tún tẹ̀yìn ṣe ẹ̀ ní mọ̀nira, ẹ̀ ní fàìsàn lògbà, ikú nípa yín rèwerèwe. Àwọn gílẹ̀ o, mo kí yín ẹ̀kọ́ fìdí balẹ̀ ń bẹ̀ ń ìsí àwọn òdìrà àwọn bàbá rẹ̀ ni. Ẹdúnjọ bí èyí rẹ̀ orí pọ̀ orí àdìbà òṣogbo kejì ẹ̀rí ọmọ awógilé onínúure ní bí ẹdun ọ̀kan mo tọrọ èjì wọlé tọ̀ omi bó orí pọ̀ orí àdìbà sọ́sọ́ lórí ìgbàgbọ́ tiẹ̀mí tiẹ̀mí lórí ìyeyè ògbórí ìyeyè òsè bí ọba bí bá wọn lọlé bàbá rẹ̀ dọ́gbọ́n yọ kéde ọ ológbòjò ọmọ àríkéyàn òjò láàárọ̀ mi wẹ̀lẹ́sà bájídé ara gbàgbọ́ mi ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́dẹ́ bàtà ní ògbó mi onígbó láíláí ọmọ ọba tẹ́wúrẹ́ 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 báàdì òjò mọ̀lẹ́ bá ti débẹ̀ wọn bá yá tẹ́wúrẹ́ ọmọ bọ̀ kan gbígbí kan gbígbí kan gbígbí kan gbígbí bẹ́ẹ̀ yẹn ní òjò mọ̀lẹ́ bá ti débẹ̀ wọn bá yá kan gbígbí wọn pẹ́ bí lé bá ń jó níbi kíní hùn kíní hùn kíní hùn kíní hùn náà ni ẹ máa lọ bójú òwúrọ̀ sọ̀sọ̀sọ̀sọ̀ níbi kíní hùn kíní hùn kíní hùn kíní hùn.
Alámọ̀yọ́ TV sanyọ́n dé bàbá sọ àlàárí bàbá yìí. Alámọ̀yọ́ TV yọ bí ọjọ́, ó lálẹ́ bí òṣùmàrè. Alámọ̀yọ́ TV, ìkànnì alára àgbàyídá tí wọ́n ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, oríkì orílẹ̀, ṣíṣe àpọ́nlé àwọn lọ́balọ́ba wa, ìtàn àtẹ̀rẹ́ oníṣe pẹ̀lú orin tó ní ìgbà tó bá gbà mú, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí ìkànnì Alámọ̀yọ́ TV lẹ́yìn tí máa wò ó. Ó yá, ẹ máa bá wa ká lọ.